Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àti Méjì bọ́ yìí tó bá fẹ́ gbèrè akápẹ́lá ni mo pè é.
Èwo ni fújì lórí rédíò? Ó yá, let's go.
Tó bá dẹ̀ fẹ́ gbèrè torí mi ò ṣe kó yọ̀bọ̀ yó.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run máa dára fún ẹ torí orí wáyé láti jọ bẹ̀rẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Ìgbà tí wọ́n kọ́kọ́ dé sí industry, èmi bàbá tí kọ́ mẹ́ta mo fẹ́ sọ history mi lé ní.
Ọmọ lọ́wọ́ ẹ̀.
Àwọn èèyàn kan wà níbẹ̀ lọ́dọ̀ ọmọ Ìgbò, wọn ò jẹ́ kí n ráyè display talent inú mi. Tí bá ti lọ fún ṣòro, wọn ò ní jẹ́ kí n di microphone torí wọ́n ti rí mi pé mo ti perform rí. Mo yà kúrò lọ́dọ̀ ọmọ Ìgbò, mo kọrin sọ́dọ̀ Yorùbá wa.
Púpọ̀.
Ìrètí máa rìn mo pàdé corporate picture rẹ̀. Maximum respect àkúndú láyé náà.
Alága.
Bàbá fi mí sẹ́yìn Pasuma jí Bọ́lá Òkúnlé. Àkọ́kọ́ ṣe entertainment day Bàbá Túndé 2005.
Gbéra.
Entertainment day. Èmi àti bèbí tó ṣá sókè rẹ̀. Nǹkan tó lówó tó.
Púpọ̀.
Rónkẹ́ tó lówó jó. Òpinrin Rónkẹ́ tó lówó jó. Ó ní wọn lùlù fún ẹsẹ̀ wọ èdè òjò.
Ọlọ́run.
Ìjọba ní industry Túndé, àwọn àdì microphone kiri. Àṣà wọn máa fi gbé ṣó. Yẹ ṣe wọ ẹgbẹ́gbẹ́.
Gbéra.
Ìgbà yìí lọ́la ṣe wọ ẹgbẹ́gbẹ́. Ìgbà yìí lọ́la ẹ̀gbọ́n mo ṣe ṣó, àwọn bá bí gbé ṣó. Ṣé wọ́n ẹgbẹ́gbẹ́ ṣé lọ́rọ̀ mi nígbà yẹn? Wọ́n fún wa l'opportunity, ká bọ́ sórí stage, à ń ṣeré, wọ́n rí tó wà nínú wa, a ò ní wo situation. Maximum respect o, ṣe wọ ẹgbẹ́gbẹ́. Enough respect o, ṣe wọ ẹgbẹ́gbẹ́. Mo ṣì wà lóyà o, ṣe wọ ẹgbẹ́gbẹ́. Èmi ò kì í ṣaláìmoore, ṣe wọ ẹgbẹ́gbẹ́. Bí ṣe ń bá lọ bàbá tí kò mẹ́ta ṣe ìgbésí. À ń ṣe ẹgbẹ́gbẹ́, ọ̀fọ̀ an opportunity. Àníkàdí microphone ni mo fi ṣe ẹ̀fẹ̀ tẹ́fí mọ̀ pé mo lè ṣe comedy Bàbá Túndé. Ẹ̀rí kájúpẹ́ lọ́wọ́ ẹni tó náà yọ lẹ́yìn ẹni tí ó ṣe eye service kiri.
Púpọ̀.
Ẹ̀gbọ́n tí ó ṣe ojú ṣáájú o. Mo tún tún owó ẹ̀ maximum respect o, ṣeun ẹgbẹ́gbẹ́. Ìgbà ìlọ́lá ìgbà máa dọ́là ṣeun ẹgbẹ́gbẹ́. Ẹ̀wí fún nínú ńlá pé bàbá tí kò méjì àyè mo ní maximum respect. Àwọn kan wọ́n jẹ, àwọn ò tiẹ̀ jẹ́ púpọ̀ níbẹ̀ ṣẹ́ o. Àwọn tó kọ́lé sí ẹ̀ tí wọ́n gbé ráfíà máa tù wá. Wọ́n tẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bí ayé ṣe rí nìyẹn. Torí pé dáàdì dáàdì gbogbo wa ti kọrin. Ó ní ọ̀gẹ̀dẹ̀ tó gógó è, ògùn ọdún wọn ṣe pé ọ̀gẹ̀dẹ̀ tó gógó è, lòdìgí burúkú ògbó bá lọ́la.
Ilé ayé ṣe rí
nìyẹn. Torí pé bó bá ṣe èèyàn kúkúrú, ó lè jẹ́ ní gíga máa ní omi sọ́ọ́rẹ́. Dádì dádì ìwà ló kọ́. Ó tún á sọ pé torí pé bàbá sí ìsílẹ̀ ayé rí, mo tẹ̀lé Jíbọ́lá Pasuma, mi ò dẹ́, mi ò regret ìṣá.
Ọlọ́run. Èmi gan regret.
Wọ́n ní pé lórí social media ẹ̀ mọ́lé tí mo gbé, àbí ẹni pé lórí social media ẹ̀ mọ́ mọ́tò tí mo ń lò, àbí òun tẹ̀ mọ̀ nípa bàbá tí kò mẹ́ta nìkan tó bá ti lọ sí ìlú òyìnbó, ẹ wò mo ti fò lọ́dẹ, àbí mi ò jẹ́ kẹ́ ẹ túmọ̀ gbogbo bó ṣe ń lọ pẹ̀lú mi. Mi ò sí nínú àwọn artist tó ń ṣò kan gidi, èmi rọ́ọ̀kan ni, because the best way to live nílé ayé ni kò live life well.
Ó pa kájà lóyìnbó.
Ẹ̀jẹ̀ táìmù tó yẹ kẹ́ fi fork jẹun kẹ́ lọ́ máa lo, tó yẹ kẹ́ fọwọ́ jẹ kẹ́ lọ́ máa lo fork.
Ó pa kájà lóyìnbó.
Kò lè dùn. Ẹ kàn máa ṣe cutlery wèrè tá a lò dàgbà.
Ọlọ́run.
Mi ò jẹ fried rice kékeré.
Èwo ni
Wọ́n máa ń serve ní Chinese rice.
Èwo ni pákéjì lórí ẹ̀bà?
Báwo ni fẹ́ jẹ́?
Pákéjì lórí ẹ̀bà.
Àwọn tí wọ́n mọ̀ pé ó ṣe ti yẹ kó ṣe lọ rí.
Ó ti Àpapọ̀.
So èmi tí mo súnmọ́ Pasuma o, tí mi ò kí rí Paso, ó ní reason gan ni.
Ọlọ́run.
Èmi tí mo súnmọ́ Pasuma o, tí mo ò kí rí Paso o, ó ní reason gan ni.
Alákùá.
Sọ pé kí ni reason mi?
Wọ́n ní kí ni reason yẹn?
Mi ò fẹ́ lo data mi tán.
Okay.
Mi ò fẹ́ jẹ́ gbogbo megabyte ilé mi súnmọ́ lè bá a sùn.
Alówólé fọ́rìn.
Ọlọ́run 5 minutes tí traffic bá wà 10 minutes.
Wàá gbà yìí. Ọdún bá kú.
Èmi tí mo súnmọ́ Pasuma Àjíbọ́lá tí mi ò kì í rí Pasuma sójú. Kò ṣe pé mi ò lọ jí bá Pasuma o. Mi ò fẹ́ jẹ́ dátà mi tán ni ò tún dé.
Ọlọ́run. Ọlọ́run.
Torí pé àwọn kan ti jẹ́ dátà wọn tán.
Wọ́n ti jẹ́ pa.
Mẹ́ẹ̀kì ti
Ajẹ́ pa.
ọ̀rọ̀ lọ́wọ́ lórí Instagram sọ fún ọ.
Wọ́n ti jẹ́ tán.
Èmi tẹ̀lé Pasuma Àjíbọ́lá.
Kéésì lórí fọ́rìn.
Bàbá tí comedian rè successful Yorùbá comedian rè.
Alówólé. Ọdún bá kú.
Eléyìí ò ṣe sẹ́lò rárá. Àtẹ̀lé Paso kárí kẹ́ẹ̀tì.
Ló kàn fọ́rìn.
Èmi tí mo tún wọ́n jí wúrẹ́ máa sùn tí mo kiri Paso àtọ́júdú wa. Ó ní ìsìn gan ni mi ò fẹ́ jẹ́ dáadáa mi ìtàn ní òkun. Mo ti tẹ̀lé Paso Jíbọ́lá.
Àjọkẹ́.
Èmi láláṣẹ Fújì ẹ̀rọ tẹ sọ. Olówó kẹ́tù kú kálẹ̀ òṣè ẹ̀ka. Olówó kẹ́tù kú kálẹ̀. I recognize your presence, ó ṣeun.
Bàbá tí.
Àmì ebú comedian ni international MC ni òṣè fẹ́ jí bọ́yì òṣèlú gan ni.
Àgbáyé. Àgbà aláìkíní ti wálẹ̀ díẹ̀.
Dandan tọ̀dọ̀ lọ́rọ̀ mi. Bàbá yìí jíjí mi. Mi ò jẹ́ ẹ̀bà púpọ̀ bọ̀, ẹ̀bà ló bá yé mi jẹ́.
Ẹni ọlá, ẹni ọlá sẹ́ksì.
Mo láìkè, èmi láìkè ẹ̀bà gan.
Okay.
Ọlọ́run.
Ọ̀nà àlàyé ti dé.
Ok, ok.
Ọ̀nà
Ìjọ̀gbọ́n Pasuma rè.
tíátà ló sọ mí di bẹ́ẹ̀.
Èmi ni last boss of Paso Jíbọ́lá.
Tíátà ló sọ mí di kárífọ́n.
Ọlọ́run aláṣẹ Fújì ẹ̀rọ ṣèdè sí ẹ kí wọn.
Ọ̀nà kẹgbẹ́ ti bí sẹ́nu.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ma, ẹ kúrọ̀lẹ́ sà o.
Ó ti jújù.
Èmi máa ń tijú o.
Ó ti jújù.
But inú àwọn Táyé Kẹ́hìndé inú wa dùn láti wà ń bí lénìí.
Ah, mo jẹ́rìí ẹ̀.
Torí Táyé Kẹ́hìndé Adépẹ̀kọ̀ ìjú Ìṣàgá gangan.
Ah, ah, ẹ ti jáde.
Ah, yes o.
Ìjú ìṣàgà, ìjú ìṣàgà, ó wà.
So inú wa dùn láti wà ń bí lénìí lọ́dún tó ń bọ̀ àdẹ̀túnjọ máa wá ṣe birthday yìí. Ọ̀dọ́.
Ó yá, jẹ́ kí sáré tọ́ sí ẹ̀.
Ah ah, Kẹ́hìndé o jájọ. Ó máa ń tijú, èmi ò tijú o.
Mo jẹ́rìí ẹ̀.
Tijú kẹ̀. Ọmọ ìjú Ìṣàgá ni wá, kó má tijú fi wá.
Mágbàdo crossing.
Ah, mo rántí nígbà tá a ṣì ń gbélé tá a máa púpù sínú ṣáláńgá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àwa ní ilé ní àti púpù sínú aláwo.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Alihamdulilayi, ìjú Ìṣàgá gbé wa ni.
Ọlọ́run.
Ẹ nà.
Látàrí ìgbésẹ̀ dáláyé.
I'm happy to see everybody here. Thank you, Baba T.
Ta ló ṣe lọ́ńṣìn lọ́dọ̀ Kásólà?
Thank you, ladies and gentlemen, please can we put our hands together for them? Ẹ pàtẹ́wọ́ fún wọn. Wọ́n máa ní audience Yorùbá pàkàn máa ń wò ní ẹ pàtẹ́wọ́. Láti àwọn la ní entertainment, àwọn la ní gbogbo ẹ̀ lọ́wọ́ ìgbàgbé originality.
Olóríire yẹn kó pàtẹ́wọ́ fún ọjọ́. Ẹni ọlá sẹ́ksì.
Yorùbá, if you are proud to be a Yoruba person, please can we put our hands together for ourselves?
Àgbáyé. Nǹkan tó sọ ní pé tó bá dá ẹ lójú kó o ṣe kí ni ó ń pàdé Yorùbá bá ń pàtẹ́wọ́ fúnra ẹ̀.
Olówó Kétu.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Òní bàjẹ́, mo kí yín bàbá.
Ah, MC Burger.
MC Bọ́.
Eh? Yeah, yeah.
Ayé yìí ọwọ́.
Oh, yeah, yeah, yeah.
Ayé yìí ọwọ́.
I E O U. I E O U.
Ayé yìí ọwọ́.
I E O U.
Ayé yìí ọwọ́ láta ní kékeré. Wọ́n bí mi léèrè wọ́n ní bàbá tí kọ́ mi ní à. So possible láti rap lédè Yorùbá. Ìgbà tó rọ̀ mí lọ́rùn mo ní àmì superstar. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀ kí má kì í ṣe yọ. Lísìn àtẹ̀lé mi kẹ́lẹ́ gbọ́ bí mo ṣe bẹ̀rẹ̀.
Yeah.
Èmi máa ń rap ní kékeré nígbà tá à ń dàgbà. Àwọn olùkọ́ tó kọ́ wa nínú class nígbà yẹn. Wọ́n kẹ́kọ̀ọ́ ti sómi lọ́bẹ̀ wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní iṣẹ́. Time tó yẹ ká kàwé wọ́n kì í kọ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ pé máa dókè lé níṣẹ́. I'm living on life every time gbogbo ayé ń wò mí. Going to London mo tún wí show one day. Amẹ́ríkà kàkí àtúpadà délé ní. Ayẹyẹ yìí ọ̀hún.
I E O U.
Ìbílẹ̀ ayẹyẹ yìí ọ̀hún.
I E O U.
Okay, jẹ́ gbọ́. Mo rẹ́ni kẹ́bẹ̀bí ló bá sábà bí ọ̀rọ̀. Mo gbé bí sí ilé wọn ní ìlú Èkó. Ó ní VGC lòún gbé dàgbà sẹ́. Mo wá yunifásitì lòun ti lákàwé. Mo pé kó jẹ́ ká lọ búkà kàkà lọ jẹun. Bèbí pariwo pé Mr Biggs lòún fẹ́. Labadébẹ̀ ló kó òun máa mú chicken burger. Mo ní wọn kì í jí yẹn bèbí wọ́n ń bú yẹn ní. Ó tún pé òun máa jẹ five alive. Mo ní wọn kì í jẹ yẹn bèbí wọ́n ń bú yẹn ní. Ló bá wúkọ́ ló bá pa kúlíkúlí tó ń gàrí. Ìgbà tí máa wọṣọ rẹ̀ àṣẹ̀dá kàkú wá ní. Òyìnbó jẹ́ lọ́nà tí ìgò wọn ní ẹjọ́. Tẹ́mi bá ti jẹ sápálá pẹ̀lú tókì wa. Amúnútutù ẹ̀fọ́ ìgò ni wọ́n fi tọ́ mi dàgbà. Mo dákò etílé, mo dákò ẹ̀pọ̀. Ìbáwo ní kálukú ní kò máa sọ. Ayẹyẹ ọ̀hún.
I E O U.
Ayẹyẹ ọ̀hún.
I E O U.
Thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you.
Thank you very much.
Olè, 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 olè.
Ọmọ Àlàbí bá a so. Mo ti sọ pé gidi ni màá fi wọṣẹ́ yìí. Àṣà ọ̀ fújì rè fújì ẹ̀rọ lẹ́gbọ́ ẹ̀. Bàbá sí kọ́ mẹ́ni àwà àárẹ̀. Àti tẹ̀lé dádìdádì gbogbo wa sá. Àdúrà bá sọ̀rọ̀. Wá àṣà. Èmi náà ṣe fújì ẹ̀rọ ọ̀tọ̀ sọ. Mo lè kọrin ìwé ní níbi òkú, òfin lórí jẹ́. Mo lè kọrin ìgbéyàwó níbi iṣẹ́ àdébẹ̀kọ orin lórí jẹ́. Ẹ bá mi ẹ̀dọ́ ọ̀sẹ̀ bábà tí kọ́ ẹni ọmọ Àlàbí mi bá a sọ.
Kí ló ṣe ń bílẹ̀?
Àwọn ìjọba sọmọ lórúkọ níbí lónìí.
Ṣé kò sí?
Bàbá ọlọ́pàá ló pè mí. Wọ́n ní kí n sọ fún ọ̀sẹ̀. Ọmọ Àlàbí bá sùn máa rè bàbá tí yóò ṣe ń kọ́fúnà bàbá mi ké ṣó ẹ bá mi tọ́jú ẹgbẹgbẹ. MC Musi ní Canada ó ṣe ìdádí mi. Ìwọ ló sanwó tíkẹ́ẹ̀tì tí mo fi lọ sí Amẹ́ríkà. Mo dúpẹ́ MC ò ṣe àwọn òkè ṣe ẹ lẹ́yìn. Àwọn àṣẹ lójú rẹ̀ tó bá ṣòro ẹ jẹ́ ká kí MC ò ṣe. MC Musi ní Ayédáadé yìí. Òṣèré dúpẹ́ gbogbo àwọn èèyàn kan táwọn bá tí kọ́mẹ́ntì àwọn ọmọ wọn ra mi lẹ́yìn o. Ọmọ Àlàbí ilé mi. Tọ́ba tí rí mi ọmọ Àlàbí ilé mi o. Torí Ọlọ́run ọmọ Àlàbí ilé mi.
Ọ̀nà ẹni kọ́ńdọ̀.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.